Wọ́n máa kígbe káàkiri láfi ń kọ́, wọ́n máa pariwo ẹ̀ kiri Yasin tọ́ ayémi múlíkù ìsáwáka ìsáwó, gbogbo ẹ̀ náà máa kígbe káàkiri. Irọ́ lásán ni sàkámàǹjẹ ní Ìsìláàmù tán gbé fún ẹ̀yẹn. Wọ́n fẹ́ fi gbalẹ̀ lọ́wọ́ tiẹ̀ ni, wọ́n fẹ́ fi sọ ẹ́ dídàkudà ni, wọ́n fẹ́ fi pa orírun ẹrun ni, wọ́n fẹ́ di ẹrù rẹ lórí látẹ̀yìn. Wọn ò fẹ́ kó fura abẹ́ ẹ̀sìn yẹn lọ sápamọ́ sí. Mo ṣe ń kígbe tó pé kí Yorùbá fura wípé àwọn Fúlàní wọn ti pọ̀ láàrin wa, àmọ́ torí pé ìwọ òòyà olórí burúkú ẹ̀dá, òòyà ẹni òfò, bàbá òfò tó bí ẹ, òun ló fi kíkú lórí jọ ó gbọ́ owó nkoko mọ́ ẹ̀sìn àwọn Fúlàní, ẹ̀sìn ìmàle. Wọ́n fẹ́ fi ẹ̀sìn àwọn Fúlàní, ẹ̀sìn ìmàle, ẹ̀sìn Allah, ó fẹ́ fi wọ àlùjọ náà Allah o. Olórí burúkú ara tiẹ̀ náà, ó fẹ́ wọ àlùjọ náà jọ. Kí ló ṣe tí Allah fi máa jù ẹ́ sínú iná gangan? Ṣé òun pààyàn ta ní èèyàn pípatà? Ìyẹn la mọ̀ tó jẹ́ ògbóǹtarìgì crime against humanity. Kí ló ṣe fún Allah gangan tí wọ́n fi sọ pé kí ni kí ìwọ máa fojoojúmọ́ ayé tiẹ̀ kó ṣá máa fi tọrọ àforíjì lọ́wọ́ Allah o, kó lè dàbí ọmọ tuntun níwájú Allah, wípé ìsìgìfà ló máa ń pẹ̀sẹ̀ rẹ̀, ó máa ń sọ èèyàn di ọmọ tuntun níwájú Allah ní? Ẹ̀ṣẹ̀ wo gangan ló ń ṣẹ̀ tó fi máa pariwo ìsìgbà lójoojúmọ́? Ẹ̀ṣẹ̀ wo gangan ló ṣe Allah ń béèrè lọ́wọ́ tiẹ̀? Ẹ̀ẹ̀márùn ni wọ́n ń kírun lójúmọ́, yàtọ̀ sí ṣáfíù àti wítìrí tó wà optional o. Wá sí ẹ̀ẹ̀márùn tó fi ń kírun fún Allah lójoojúmọ́ times 365 days tó jẹ́ ọdún kan, wá multiply by 70 years, kó wòye ìgbà tó fi ń larí mọ́lẹ̀, tó fi ń bá Allah sọ̀rọ̀, tó fi ń larí mọ́lẹ̀, tó fi ń gbé Allah tóbi, tó fi ń larí mọ́lẹ̀, tó fi ń yin Muhammadu o. Bẹ́ẹ̀ Allah tó máa ga pa báyìí pé èyí tó bá ń òun lòún máa gbàrún ẹ̀, èyí tó bá ń òun lòún máa gbà wẹ̀, èyí tó bá ń òun lòún máa gba ìwúre ẹ̀ o. Pẹ̀lú ẹ̀ẹ̀márùn lójúmọ́ tẹ̀ ń kírun, tẹ̀lé máa larí mọ́lẹ̀ lẹ́ẹ̀márùn, wá multiply by ọdún kan, which is 365 days, wá multiply ẹ̀ by 70 years, yet o sure pé Allah máa gbàrún ẹ̀. Kí wá ló ń ṣe nǹkan tí o sure fún? Odindi géńdé ara tiẹ̀ tá a rò pé lọ́pọlọ, Allah tún halẹ̀ mọ́ ẹ nínú Kùránì o wípé kíni tí ìwọ ò bá dúró lójú ọ̀nà, ojú ọ̀nà òun, inú náà òun lòún lọ. Èyí ṣe tí ọpọlọ tiẹ̀ ò sọ fún ẹ wípé kíni, báwo ni Ọlọ́run ṣe máa dá ẹ látọ̀run tí ò jẹ́ kó mọ̀ látọ̀run wípé òun Allah ní kí o lọ máa sìn o, tó jẹ́ wípé kíni wọ́n ṣẹ̀ṣẹ̀ introduce Allah tiẹ̀ sí ẹ through ìwé àwọn Lárúbáwá o. Òmùgọ̀ ara tiẹ̀, amọ̀kùn mẹ́kọ̀ọ́ dàda ń dídín, ẹni yẹpẹrẹ, àkúrí ẹ̀dá. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Allah kì í ṣe Ọlọ́run, Ọlọ́run kì í ṣe Allah o. Àwọn Lárúbáwá ni wọ́n ní Allah o. Àwọn ọmọ káàárọ̀ òjíire, àwa la ní Ọlọ́run. Allah àwọn òṣèré ojúwe ara ẹ̀ nínú àdìsí àti Kùránì wípé kí ni òun tóun, òun ní ìwo ṣaṣara méjì lórí báyìí o, òun ní ojú ajogun. Wọ́n ní kò sẹ́ni tó tó gbéná wojú ẹkùn láì ṣáwo. Allah sọ pé òun lójú ajogun, òun lọ́wọ́ ọ̀tún méjì pàǹpà, òun ò lápá òsì rárá, òun dẹ̀ ní ẹsẹ̀ pàǹpà o, òun dẹ̀ ní ẹpọ̀n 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 òun 6 feet ni, òun máa ń lọ mọ́ra bí láwà ní àwọn sùmọ́ra ní ẹsẹ̀ òun pàǹpà tóun wá ní ìyẹn lòun máa gbélé àwọn ẹlẹ́sìn ìmàlẹ́ mọ́lẹ̀ nínú náà jáànámọ̀ níjọ́ gbèdàlẹ̀ kí á mọ̀ tó máa wá máa pariwo káàtì kàtí kàtí kàtí. Ìyẹn Allah ló ṣe lé o. Allah nìyẹn, àpèjúwe tí Allah ṣe júwe ara ẹ̀ díẹ̀ tí Muhammadu ṣe júwe Allah o. Àmọ́ Ọlọ́run Olódùmarè tiwa, àwọn ò ní image description. Àmọ́ bóyá ọkùnrin ni, àmọ́ bóyá obìnrin ni, bóyá ọmọdé ni, bóyá alàgbà ni, bóyá àjogún ni, àwọn ò mọ̀. Nílẹ̀ káàárọ̀ òjíire, àwọn ìrandíran tiwa ló jẹ́ ká mọ̀ pé Ọlọ́run Olódùmarè ló dá ayé àtọ̀run. Muhammadu wà lọ ń steal identity Ọlọ́run Olódùmarè fún Allah o. Àmọ́ àṣírí Allah yẹn wá tú nítorí pé òun júwe bí Allah ṣe rí. Ọlọ́run Olódùmarè tiwa kò ní description. Pẹ̀lú gbogbo bí mọ̀kọ́dàmú álímọ̀ọ́kọ́ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, ìyẹn ògbórí Álímì, ìyẹn Álímì ọ̀dàlẹ̀, bàbá ńlá bàbá àwọn Fúlàní Ìlọrin Àfọ̀njá, aka Mufti YouTube, aka olórí ẹbí ilé KOTV, aka olómi ńlẹ́fi ẹ̀jẹ̀ àwọn àfáàwẹ̀, olómi ńlẹ́fi ẹ̀jẹ̀ àwọn ẹlẹ́sìn ìmàlẹ́wẹ̀, òláṣọ ńlẹ́fi awọ àwọn àfáà bora. Ojoojúmọ́ ni mò ń kígbe fún ọ wípé kí ni Allah kì í sọ Ọlọ́run, pé kò gbọ́ ohun tí ayé ń sọ. Àmọ́ àwọn ibi tó gbọ́n sí, ibi kó máa dó àwọn ọmọ kéékèèké káàkiri àdúgbò, ọpọlọ ẹ̀ ò ṣiṣẹ́ síbi tí ẹ kó ṣiṣẹ́ sí, ibi ìranù lọpọlọ ẹ̀ ṣiṣẹ́ sí. Kó máa rún ẹpọ̀n Bọ òbò àwọn ọmọ ọlọ́mọ, òbò lóbò káàkiri àdúgbò, kó máa fi 5K kó doggy fún àwọn ènìyàwó oníyàwó káàkiri àdúgbò. Ìwọ náà mọ̀ pẹ̀lú gbogbo àwọn ọ̀dọ̀ ọ̀dọ́ tó ń ṣe wọ̀nyí, àwọn ìwà burúkú tó ń hù káàkiri, tó ń la ẹpọ̀n bó àwọn òbò olóbò káàkiri, ìwọ náà ti mọ̀ wípé kí ni iṣẹ́ ọwọ́ tiẹ̀ ó burú ju àlá àti ṣètọ́ni lọ. Ìdí nìyẹn tó fi wo kóńkó mọ́ ọ̀rọ̀ àlá o, tó fi wo kóńkó mọ́ Kùránì wípé kí ni bóyá wàá rí expo through Kùránì tó máa gbé wọ inú àlùjọ́nà àlá o, kí o lè má bàa jẹyẹ ẹ̀ṣẹ̀ sórí gbogbo ọ̀dọ̀ọ̀dọ̀ wọ̀nyí tó ń ṣe yìí. Ojú ayé ẹ báyìí ni àwọn ọmọ tí ò tó ẹ ti máa máa tó ẹ pọ̀n làlà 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 làlàlà bó òbò ìyàwó tiẹ̀ tó dẹ̀ máa mọ̀ tó ò ní lè sọ̀rọ̀, torí pé kí ni pìtìpìtì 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 ayé ó ti padà bá ẹ. Ṣé ìwò kí ń rí àwọn tó máa ń ní stroke yẹn ni tẹnu wọn máa wọ́ sẹ́gbẹ̀ẹ́ báyìí, bí wọ́n ṣe ń yàgbẹ́ sójú kan ni wọ́n máa máa tọ̀ sójú kan náà? Ṣé ìyẹn ló bá rántí pé kí ni òbò àwọn ìyàwó tòun ó wà níbì kan? Ìgbà tó bá ti ní stroke, tí apá ẹ̀ kan ti rọ, tí ẹsẹ̀ ẹ̀ kan ti rọ, tí ẹnu ẹ̀ ti wọ́ sẹ́gbẹ̀ẹ́, ìgbà yẹn gangan ni àwọn ọ̀dọ́ àdúgbò máa máa dó àwọn ìyàwó tiẹ̀ ládùúgbà o, tó máa máa gbọ́ igbe ìyàwó ẹ̀, tó máa máa gbọ́ igbe oró ẹpọ̀n tí ẹ mọ̀ pé ẹpọ̀n ó máa ń lóró. Tó bá tóró ẹpọ̀n bá mú obìnrin, ó máa kígbe tó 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 ni. So ìwọ náà wàá máa wà ní sitting room níbi tí apá ẹ̀kan ti wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, tí ẹsẹ̀ kan ti wọ́, tí ẹnu ẹ̀ ti wọ́ sẹ́gbẹ̀ẹ́. Ọ̀dọ́ àdúgbò wa máa wá yọ̀ wọnú ilé tiẹ̀ tí wàá máa gbọ́ bí oró ẹpọ̀n tó ṣe máa máa mú ìyàwó tiẹ̀ tí ó máa tó lè máa gbọ́ tó lè sọ̀rọ̀. Ẹnu wo ló fẹ́ fi sọ̀rọ̀ kan ṣẹ́ tó ti wọ́? Ẹsẹ̀ wo ló fẹ́ lọ dìde lọ fi yọjú wò? Ṣé ẹsẹ̀ tó ti wọ́ o? Ọwọ́ wo ló fẹ́ fi di ọ̀gbẹ́ni tó ń dóyàwó tiẹ̀ tó fẹ́ fi di láṣọ mú? Ṣé ọwọ́ tó ti rọ? Àwọn àlè àwọn ìyàwó tiẹ̀, wọ́n á máa dó àwọn ìyàwó tiẹ̀ mọ́nú ilé tiẹ̀ tí wàá ranjú ẹ̀ kalẹ̀ kò gbà bí ojú àlá tó ní rí nǹkan kan ṣe sí. Ẹ̀san ó ti padà ké fún ẹnìyẹn. Tètè jáwọ́ wà burúkú tó ń wù ń sìn, ẹ̀san máa padà ké. Ọlọ́run Olódùmarè tiwa kò bímọ, àmọ́ bí ẹ̀san eléyìí ló lóore jù fún ẹ, ìbáṣepọ̀ ọba mọ̀ ni. Náà ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ìwọ ń tiẹ̀ owó kókó mọ́ ẹ̀sìn ìmàle pẹ̀lú gbogbo rògbòdìyàn tó ń lọ láàárín ìlú, pẹ̀lú gbogbo awareness tó ń lọ lórí ayélujára wípé kí àwọn ọmọ káàárọ̀ òjíire, àwọn ọmọ Yorùbá ká fura, àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàárín wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Àwọn Fúlàní ni wọ́n gbé ẹ̀sìn ìmàle wọ ilẹ̀ Nàìjíríà lápapọ̀ o. Kò dẹ̀ sí ìdí méjì kan tí wọ́n fi gbé wá tó ju wípé kí ni wọ́n fẹ́ fi gba ilẹ̀ lọ́wọ́ wa lọ, torí pé Fúlàní wọn ò nílẹ̀ o. Fúlàní wọn ò lórí irun, ẹni ẹ̀kọ́, ẹni ẹ̀jírí, ẹni òfò, ẹni ibi ni àwọn Fúlàní tẹ̀ ń wò yẹn. Alárekérekè, ọlọ́gbọ́n ẹ̀wẹ́, létékété, oníjìbìtì, onírọ́, ẹlẹ́tànjẹ tó dájú ni àwọn Fúlàní tẹ̀ ń wò yẹn. Ẹ̀sìn ìmàle ni wọ́n máa tì síwájú tí wọ́n fi máa ṣe kíni, tí wọ́n fi máa ṣe yín lọ́ṣẹ́, tí wọ́n fi máa gbalẹ̀ lọ́wọ́ yín, pa àwọn ọba yín dànù. Wọ́n á sọ pé nǹkan tẹ́ ń ṣe lórí ilẹ̀ yín yẹn kò dáa, ẹbọ ni, ẹ má ṣe mọ́, Allah ò fẹ́. Wọ́n á máa kọ̀ yín sí àwọn olórí ìlú yín kí wọ́n kẹ́ lè bá report. Tẹ́ bá report, tẹ́ bá pa àwọn olórí yín tán, àwọn aṣẹ́ wa pa àwọn jàǹkànjàǹkàn láàárín ìlú. Wọ́n á wá fi ẹ̀yin ẹni yẹpẹrẹ lẹ̀ tí ẹ̀ lágbára, wọ́n wá install emir lé yín lórí. Wọ́n ṣe máa gbalẹ̀ lọ́wọ́ yín nìyẹn. Fún ìwọ tí àlàyé tí mo ń ṣe tí ó yìí nínú fọ́nrán tó wò lẹ́ẹ̀kan yẹn jọ, ṣé àwọn tó ń kígbe kí àgbà wọn yẹn, ṣé wọn kì í ṣe lẹ́sìn ìmàle ni? Àwọn Fúlàní tó wá attack wọn tí gbogbo wọn fi ń fìlú lẹ̀ yẹn, ẹ̀sìn wo ni Fúlàní ń ṣe? Ṣé kìí ṣe ẹ̀sìn ìmàle ni? Kí ló wáá dé tí àwọn ọkùnrin ìlú yẹn tó sọ̀ngùn dojú ìjà kọ àwọn Fúlàní? Wọn ò ní ṣe léyìí torí pé kí ni àwọn múgùn, ìyẹn àwọn ọmọ káàárọ̀ òjíire, wọ́n ń wo wípé kí ni báwo làwọn ṣe máa máa attack àwọn Fúlàní, àwọn ọmọ ìyá àwọn nínú ẹ̀sìn ìmàle, yet àwọn ọmọ ìyá yín òfò yìí wọ́n ń pa yín nípa ìpọ́nrán. Àti wípé àwọn ará Kwara State tẹ̀ ń wò yẹn, wọ́n ti tan bákan bákan mọ́ Fúlàní o, kò ní lè jẹ́ kí wọ́n mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe. Bẹ́ẹ̀ àwọn Fúlàní tó ń forú wá attack wọn ní Kwara yẹn, wọn ò ní pa Fúlàní ara wọn rárá o, àwọn ọmọ káàárọ̀ òjíire àárín wọn ló ń pa. Ẹ ti bí ìṣáná kẹ kíyèsí oògùn, kò rọrùn fún àjòjì gòdògbò tó wọ̀lú kó dá ìsà òkú afọ́jú mọ́ o láì lọ́wọ́ kan onílé nú o. Olè ilé òun ló máa ṣílẹ̀kùn fún olè òde.
Àwọn Fúlàní àárín wọn ní Kwara State yẹn, àwọn ló ń gbàbọ̀dè fún àwọn ọmọ ọkọ ilẹ̀ yẹn. Ìdí nìyẹn tí ó jẹ́ pé àwọn Fúlàní òru náà fi ń wá àwọn ọmọ káàárọ̀ òjíire ni wọ́n ń pa. Ó ti di Fúlàní mélòó tán pa. Àwọn baálẹ̀ wa nílẹ̀ káàárọ̀ òjíire náà, wọ́n ti ń gbàbọ̀dè fún wa látara màálùú àti owó tí ò jámọ́ nǹkan tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn Fúlàní o, àtàwọn ọba oníjẹkújẹ, irú ọba òfò Olúwo Àbùdùràṣídì Adéwálé Àkànbí, ìyẹn Ràṣídì elétekéte oníjẹkújẹ, ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ọba. Irú àwọn ọba wọ̀nyí wọ́n ti pọ̀ láàrin wa. Ràṣídì kàn gbóhùn sókè ń tiẹ̀ ní ojú fi wà lára ẹ̀. Àwọn yòókù tí wọ́n jẹ́ oníjẹkújẹ ọba, wọ́n ń dọ́gbọ́n gbàbọ̀dè fún wa lábẹ́lẹ̀ o. Wọ́n dẹ̀ ti gbàgbé wípé kí ni, nígbà tí àwọn Fúlàní bá pa gbogbo àwọn tí wọ́n jẹ ọba lé lórí tán, tí omi ti padà tán lẹ́yìn ẹja wọn, ṣé Fúlàní ló máa wá gbà kó jọba léwọn lórí ni? Wọ́n pa ọ́ dànù, wọ́n pa ọ́ dànù. Wọ́n wá install emir Fúlàní sí orí àpèrè yẹn, ló bá tán o. Ọ̀kẹ́rẹ́ ti gorí ìrókò lójú ọdẹ bá dá. Gbogbo ilẹ̀kílẹ̀, ìlú kílùú, àyíká ibikíbi tí ẹ̀sìn ìmàle bá ti wọ̀ ó, ilẹ̀ ẹbẹ̀ máa ń dètàn ní. Eku kò tún ní ké bí eku fún wọn, ẹyẹ kò ní ké bí ẹyẹ, ọmọ èèyàn ní fọhùn bí ọmọ èèyàn mọ́ o. Somalia, ẹ̀sìn ìmàle ló bà tiwọn jẹ́ níbẹ̀ o. Yemen bákan náà, Palestine, Syria, Sudan, Lebanon, Afghanistan ò gbẹ́yìn o. Ilẹ̀ Haúsá tó súnmọ́ wa tí a fi ń ṣe àpèjúwe, kí ló gbẹ̀yìn wọn now? Ó ti wá dójú ẹ̀ báyìí. Kwara State nílẹ̀ lẹ́ńbẹ̀ yẹn, ẹ̀sìn wo ni wọ́n ń ṣe ní Kwara náà? Ẹjọ́, ta ló mọ̀? Ẹ̀sìn ìmàle ní. Kí lẹ rí tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn? Fúlàní òun ni emir wọn, Fúlàní ní gómìnà wọn, Fúlàní ló ń darí state yẹn. Ṣe é rí báwọn Fúlàní bó ṣe structure ara wọn sí ipò agbára tí wọ́n fi gba Kwara mọ́ àwọn Kwara lọ́wọ́? Ẹ má gbàgbé wípé Ìlọrin ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ onígbà tí wọ́n pa Àfọ̀njá. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ìmọ̀ ẹlẹ́dẹ̀ padà wọ gbà o. Àwọn Fúlàní wọ́n ti gba Kwara State lọ́wọ́ àwọn ọmọ káàárọ̀ òjíire. Ṣe é rí bí àwọn Fúlàní wọ́n ṣe structure ara wọn sípò tí wọ́n fi gba Kwara mọ́ àwọn ọmọ Kwara lọ́wọ́ o? Kí lẹ rò pé eléyìí fi ṣeé ṣe fún wọn? Kò sí nǹkan méjì tó ju ẹ̀sìn ìmàle lọ, torí pé kí ni, ẹ̀sìn ìmàle ni àwọn ará Kwara State ni wọ́n jọ ń sìn. Ojú ẹ̀sìn náà máa fi wo gbogbo ẹ̀ o. Bẹ́ẹ̀ Fúlàní mú nǹkan tó ń ṣe. Wọ́n máa sọ fún ẹ pé mùsùlùmí lọ́mọ ìyá mùsùlùmí o, mùsùlùmí méjì ò gbọ́dọ̀ jẹ́ra wọn yàn o, mùsùlùmí gbọ́dọ̀ máa gbárùkù tira wọn. Wọn ò dẹ̀ ní yan mùsùlùmí tó jẹ́ ọmọ káàárọ̀ òjíire sípò agbára, wọn ò máa yan Fúlàní sípò agbára. Ẹ̀yin ọ̀dẹ̀, ẹ̀yin amukun mẹ́kọ̀ọ́, ẹ̀yin dàda ń dídí, ẹ̀yin máa ṣe yá ṣe ewu yá àgbáyàwó ọmọ mùsùlùmí ni. Ṣé ọmọ mùsùlùmí tó jẹ́ Fúlàní, ṣé kò ṣe Fúlàní máa lọ represent ni? Ìwọ ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire àtàtà tó wà ń Kwara yẹn tọkọ̀ tí wọn yàn ẹ́ sípò, kí ló rò pé ó fà á? Wọ́n mọ̀ pé ọmọ káàárọ̀ òjíire ní ẹ̀. Tó bá wọ bẹ̀, àwọn ọmọ káàárọ̀ òjíire ló máa lọ ṣojú wọn, tí wọ́n ló máa mú gbọ́. Common sense is not common. Ọgbọ́n lélẹ̀, ọgbọ́n lásán. Next is Ọ̀yọ́ State láti gbà fáwọn Fúlàní o. Tí ẹ̀ bá jáwọ́ nínú ẹ̀sìn ìmàle, ẹ̀yìn ẹ̀sìn ìmàle ni àwọn Fúlàní lọ́ọ́ máa sápamọ́ sí láti máa hàn ilé mọ́ o. Ìjọ tí ẹ bá mú eléyìí, ọjọ́ yẹn lẹ́gbà òmìnira wípé kí ni Fúlàní máa ń sápamọ́ sábẹ́ ẹ̀sìn láti gbalẹ̀ lọ́wọ́ onílẹ̀ ni. Òdìjọ́ tí ẹ bá ṣe ẹ̀sìn Fúlàní mọ́, ìyẹn ẹ̀sìn ìmàle, ìjọ yẹn lẹ ti gbàgbára lọ́wọ́ wọn ni wọ́n wá di àrìndì wọn ni mo wọ́n fẹ́ kàn yín mọ́. Àwọn olóṣèlú wa tí ẹ̀ ń wò yẹn, igi dá ẹyẹ fò ni wọ́n o, wọn ò kì í ṣe kúre. Olóṣèlú wo ló máa lọ tákù Fúlàní? Kò sí bẹ́ẹ̀ ṣe máa pariwo tó, kò ní dáhùn o, torí pé kí ni, tó bá fi lè sọ̀rọ̀ pẹ́rẹ́, ó ti jeopardize political ambition ẹ̀ lọ́dọ̀ Fúlàní nìyẹn. Both state and federal government ló wà complicit nínú insecurity tó plague wa nílẹ̀ káàárọ̀ òjíire, pàápàá nílẹ̀ Nàìjíríà lápapọ̀, torí pé kí ni, inú gún lòrò oúnjẹ. Àti state government àti federal government ló mọ̀ nípa pípa, nípa sípayọ, gbígbé sùnmùmí tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà yìí. Wọ́n ti sọ́dọ̀ owó, wọ́n ti sọ́dọ̀ bẹ̀, wọ́n ti rí opportunity tó wà ń bẹ̀ o. Ìdí nìyẹn tí wọ́n fi ń propagate ẹ̀sìn ìmàle. Nínú gbogbo ẹ̀sìn àgbáyé, ẹ̀sìn ìmàle ló dùn balẹ̀ jù. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ lọ máa ra bọ́n, ẹ máa ra ọfà, ẹ máa gbé àwọn igi ẹlẹ́nu ṣóńṣó, ẹ máa ra àáké, ẹ máa ra àdá, ẹ máa ra idà o. Ẹ kó wọn pamọ́ sínú ilé yín torí ìjọ ìdágìrì o. Nígbà tí orí Fúlàní bíi mẹ́sànán tó bá sáré bọ́ọ̀lẹ̀ lọ́rùn wọn, àwọn yòókù ní padà wá mọ̀, wá mọ̀ pé ti jí sára. Wọ́n ti get message yẹn báyẹn. Ẹ lọ máa ṣe àwọn ayẹta Kígbẹ́ òǹdè bàǹtẹ̀, òrùka oríṣiríṣi, kí ẹ máa fi defend ara yín o. Ẹ̀yin náà ẹ tiẹ̀ reduce àwọn Fúlàní yẹn díẹ̀ o, ká tiẹ̀ wo bó ṣe ń lọ. Now, àáfàá mélòó lẹ rí tó gbóhùn sókè lórí ohun tó ń ṣẹlẹ̀ ní Kwara yẹn? Àáfàá mélòó ló sọ̀rọ̀ wípé káwọn Fúlàní kan yé pa wá mọ́ o? Kí lẹ rò pé ó fà á? Tó bá jẹ́ Muhammadu ọmọ Kùrẹ́ṣì ni wọ́n abuse bẹ́yẹn, ni wọ́n ń bú nísẹ̀yìn, gbogbo wọn wá ti kéyín sókè bí eyín àwàwà wípé kí ni wọ́n ń bú ànábì wọn Muhammadu o. Tó bá jẹ́ àwọn sàábé Muhammadu ni wọ́n ń bú nísẹ̀yìn, gbogbo wọn wá ti túyáyá túyáyá jáde síta, wọ́n ti kéyín sókè bí eyín àwàwà, máa máa defend àwọn sàábé o. Bàbá ńlá kú bàbá tó dẹ̀ bí àwọn ẹni bí ẹni òfò, àwọn ẹgbẹ̀rún kan akéwù tọrọ jẹ wọ̀nyí, àwọn ẹni yẹpẹrẹ, àwọn ẹni ìdọ̀tí, ẹni ilẹ̀. Bàbá ńlá kú bàbá wọn kò dá Muhammadu mọ̀ àbí sàábé o. Inú ìwé lásán ni wọ́n ti kà. Àmọ́ nísìnyí, àwọn ìran ìran wọn, ìran tí wọ́n ti jáde, wọ́n wà nínú ewu ní Kwara yẹn. Wọ́n ń pa wọ́n, àwọn ọmọ ìyá wọn ń pa nípakúpa, wọ́n ń ba ti àwọn ìran wọn jẹ́. Àwọn àáfà ẹgbẹ̀rún kan, ẹni yẹpẹrẹ ní àná, ẹni òfò, ẹni ilẹ̀, àwọn aláìmọ̀kan, wọn ò rí kankan ṣe sí, wọn ò rí kankan sọ sí, wọn ò rí kankan wí sí, wọn ò rí kankan rò sí, wọ́n sá pamọ́, wọn lọ hibernate. Ẹni àmọ̀rí ìbáàkù ń lọ̀rọ̀ wọn. Ọ̀tá wa ní ilẹ̀ káàárọ̀ òjíire tó ga jù, òun làwọn mùsùlùmí, àwọn ẹlẹ́sìn ìmàle. Ọ̀tá ìlú ni wọ́n o. Gbogbo bí ìlú bó ṣe máa di aṣálẹ̀ ní eré tí wọ́n ń sá o. Destroyer ni àwọn àáfàá tẹ̀ ń wò yẹn, àwọn mùsùlùmí tẹ̀ ń wò yẹn, àwọn ọ̀màle tẹ̀ ń wò yẹn. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, àáfàá wo ló ja ìjàngbara rí, tó já, tó jìjàngbara, tó jà sójú ọ̀nà ìdùnnú, ọ̀nà ìrọ̀rùn ilẹ̀ káàárọ̀ òjíire àbí Nàìjíríà lápapọ̀? Àáfàá mélòó lẹ bá ń bẹ̀ tó jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn tí a máa rí pé a àáfàá ni, àbí tẹ máa rí pé a mùsùlùmí òdodo ni? Mùsùlùmí mélòó ló jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn rẹ̀? Àwọn ẹni òfò, ẹni yẹpẹrẹ mùsùlùmí tí ẹ̀ ń wò yẹn, kí nǹkan ti má ṣe ẹ̀sìn máa lé ìyẹn ló kàn wọ́n. Kódà kí nǹkan máa ṣe mùsùlùmí ẹgbẹ́ wọn, kò kàn wọ́n. Wọ́n máa ní àmúwá àlá ni, wọ́n máa wábì kan lọ mọ́ lọ́rùn àlá o. Àmọ́ ìlú tí wọ́n bá wà, àbúrò bá wọlé, àwọn mùsùlùmí wọ́n máa sá pamọ́ ni. Wọn ò mọ bó ṣe ń defend wọn, wà ìjẹsẹ̀ ní nǹkan defend, torí pé kí ni? Wọ́n máa wò pé báwo ni àwọn mùsùlùmí ṣe máa máa defend ilẹ̀ fún àwọn ẹlẹ́bọ, báwo làwọn mùsùlùmí ṣe máa defend ilẹ̀ láti protect àwọn tó nígbàgbọ́ nínú àlá. Ibi tí a ṣe eré wọn gọ̀ sí, àwọn Fúlàní tí wọ́n jọ ń ṣe ẹ̀sìn yìí, Fúlàní ò recognize wọn bí mùsùlùmí òdodo. Wọ́n kọ́kọ́ gbalẹ̀ nà, wọ́n á lò wọ́n láti gbalẹ̀ bàbá wọn lọ́wọ́ wọn. Tó bá ti wá gbalẹ̀ lọ́wọ́ wọn, tí power bá ti wá dọ́dọ̀ wọn tán, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí eliminate àwọn àfa òfò yìí díẹ̀díẹ̀. Èyí tó bá ní Yorùbá root, tó ní káàárọ̀ òjíire root, wọ́n bẹ̀rẹ̀ sí pa àwọn tó bá ní Fúlàní root, wọ́n á fáwọn ilé ọjọ́ wọn àṣejọba. Kò yé wọn, àwọn ọ̀dẹ̀. Now, mo ṣe máa béèrè ní gbogbo ìgbà pé kí ni ìwúlò àwọn àfa láàárín ìlú o? Àwọn àáfàá tẹ̀ ń wò yẹn, wọn ò ní ìwúlò kankan ju kí wọ́n máa ganu káàkiri lọ, kí wọ́n máa hijack òkú olókùú káàkiri. Inú wọn máa ń dùn tó kú bá ti kú, nítorí pé kí ni? Wẹ̀jẹwẹ̀mu ti dé fún wọn. Ẹ ò lè pàdé àwọn àáfàá níbi nǹkan gidi ju kí wọ́n ṣá máa rojọ́ wẹ́wẹ́ káàkiri lọ láti gbé súnà Mọ́mọ́dù ga, láti paná adẹ́bọrẹ́. Àáfàá ò ní sọ̀rọ̀ tí Fúlàní tó bá ń pa yín, torí pé kí ni? Fúlàní ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tẹ̀ ń wò yẹn. Èyí tí kì í ṣe Fúlàní nínú wọn, Fúlàní ló fẹ́ láya, tàbí kó jẹ́ wípé kí ni, ó ń ṣiṣẹ́ fún àwọn Fúlàní tí wọ́n dẹ̀ ń gbówó ńlá fún nítorí ẹ̀ ló fi fà á tó jẹ́ wípé kí ni, kò sí àáfàá káàfàá tẹ́ bá máa rí, ìmúra Fúlàní ló máa mú o. Gbogbo àṣà Fúlàní òní wọ́n máa ń gbé lárugẹ, tí wọ́n dẹ̀ máa ń ba ilẹ̀ bàbá tiwọn jẹ́. Àwọn akótilé ta, àwọn ọmọ pàpà ńlá kí àwọn ọmọ òfò, àwọn ẹni yẹpẹrẹ, àwọn ẹni ẹ̀kọ́, ẹni àná, àwọn aláìmọ̀kan, àwọn àáfàá, àwọn ẹlẹ́sìn ìmàle. Ẹ̀yin ará Kwara State, késekése lẹ́sìn, kàsàkàsà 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 ń bọ̀ tó jẹ́ bàbá késekése. Ẹ máa ṣẹrú Fúlàní kú ni, Fúlàní dẹ̀ máa padà pa yín tán ni. Àfàgò kẹ́yìn àparò, ohun ojú wa lójú rí o. Ṣèbí ẹlẹ́bọ lẹ́ ń pe àwọn ọmọ káàárọ̀ òjíire. Ẹ múra sí kí àwọn ẹlẹ́bọ ká máa gbé orí tilẹ̀ tiwa ṣọlá. Ẹ̀yin tẹ́ ti gbà fún ẹ̀sìn ìmàle, kí ẹ máa gbé orí ilẹ̀ tí yín ní Kwara yẹn, kẹ́ máa ṣòfò ọmọ, kẹ́ máa ṣòfò ẹ̀mí. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ìdílé mùsùlùmí pọ́ńdébélé ni mo ti jáde o. From generation to generation, mùsùlùmí ni wá. Òótọ́ ọ̀rọ̀ ni, kò ní ká má sọ ohun ẹ̀sìn tó ní ká máa pààyàn. Ìyẹn ni inú Aláàfin máa máa dùn. Ṣé ẹ̀sìn rẹ̀ nìyẹn? Ṣé kìí ṣe ẹ̀sìn òfò ni? Èyí ṣe tí Aláàfin ara tiẹ̀ tí ò lè máa pààyàn, ṣùgbọ́n òun sọ pé Òun lòún dá ayé òun ọ̀run. Ṣé ọwọ́ tiẹ̀ wá gé kò wá lè máa dáyàn pamọ́ ni? Tí ọmọ ọlọ́mọ bá kú níbì kan, wá ní àmúwá Allah ni. Tí accident bá ṣẹlẹ̀ níbì kan táwọn èèyàn tó ṣòfò ẹ̀mí rẹpẹtẹ, wá ní àmúwá Allah ni. Bíi NEPA tó gorí high tension tó lọ tún iná ṣe tó wá gan mọ́ high tension lọ́hùn, wá ní àmúwá Allah ni. Kí plane owó ṣùṣù, plane méjì kókó kọ́ fèsì ara wọn kọ́ collide, wọ́n ní àmúwá Allah ni. Kí train méjì tó kó thousand of people kọ́ collide, kọ́ pa àwọn èèyàn rẹ́kẹ̀rẹ́kẹ́, wọ́n ní àmúwá Allah ni. Allah tó lágbára láti máa pa, láti máa ṣe gbogbo àwọn ìwà burúkú yìí, èyí ṣe jẹ́ pé èmi gangan ni Allah yẹn tí máa bẹ̀ níṣẹ́ kí n máa bá òun pààyàn sójú ọ̀nà tòun lòun fi máa confirm pé èmi nígbàgbọ́ nínú Allah gangan. Ṣé is this not animal talk? Common sense is not common. Ẹ kàn jókòó kẹ́ ronú, ẹ mọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ yìí ajogun ni, mùjẹ̀mùjẹ̀ ní ilé ìkọ́ ló dá ayé àtọ̀run nǹkan. Èmi ni kí n máa bá pààyàn káàkiri. Àwùsùbí ṣètọ́n mínà láìrọ̀jín bísímì ṣètọ́n rahman rahim. Ẹni awí fún ọba jẹ́ ó gbọ́ o, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Àwí ìgbọ́ àfọ̀ ọ̀gbà òun ló mú èèyàn fi yíká àbámọ̀ bẹ́nu. Ẹ̀sìn ìmàle ikú ni kì í ṣàrùn o. Ẹ fi ẹ̀sìn ìmàle sílẹ̀ o, kí ẹ bá orí yín dúró o. Ilé sanmi, àwọn àgbà bọ̀ wọ́n ní ó dùn joyè lọ. Ilẹ̀ bàbá tèmi, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ ìdọ̀tí, ilẹ̀ rúmọlẹ̀, ilẹ̀ àbọ̀rìṣà, kò ní tọwọ́ tèmi bàjẹ́ o, kò dẹ̀ ní tọwọ́ tèmi di ilẹ̀ Fúlàní o. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìmọ̀ bàtà sọ lẹ́yìn Ọlọ́run ní ṣe lásán fún àwa la máa sọ, ẹ̀yin la máa gbọ́. Subhana rabbika.